إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله وحده والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الوفاء والتقى. يقول جل شأنه: أعوذ بالله من الشيطان الرجيم، يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. Adúpẹ́ fún ọba adẹ́dà, ọba àṣọ táyé fi méjì fi ròyìn, ọba tí agbára rẹ̀ bò háyà, tí ọmọ èdè ènìyàn ó kéré nú tó lè fi ọpọlọ ẹ̀ fi wọ̀n, ọba àṣọ táyé fi méjì ròyìn, ọba tí ò nẹ́gbẹ́, ọba tí ò ná láfisùn, kò ná lábásọ. Aṣọpẹ́ fún Ọlọ́run ọba lé gbogbo oore tó ṣe lẹ́nìkọ̀ọ̀kan wa lórí. Ó kéré inú oore ni, ó tóbi inú oore ni, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Ó pọ̀ ni, ó bíntín ni, ó ràn ni, ó pamọ́ ni, léyìí tó bá jẹ́ inú oore, gbogbo ẹ̀ la ṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀ o. Báyìí náà ṣe ìkẹ́gẹ́ tó péye fún Nabil Huda, ànábì tí ó mọ̀nà tó fi ọ̀nà fi mọ ẹnì kọ̀ọ̀kan wa. Afẹ́ akọ̀ tí ànábì náà ni a fi ṣe, tá a bá ti fi tí ànábì fi ṣe, ìjẹ́ àti rí ọ̀run ìṣòro ni. Ọlọ́run jẹ́ kí tiwa kó já síbẹ̀. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run lérí ànábì sallallahu alayhi wa sallam, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lérí àwọn tabi'in wa atba tabi'in, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lérí tiwa náà. Ọlọ́run má ṣe jẹ́ kí ìkẹ́ ìgẹ̀ rẹ̀ má ṣe jẹ́ ó lé wa bá, má jẹ́ ó fò wá dá. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá ìjẹ́ kan ṣọ Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Báyìí, ehun tí a padà fún wa gbọ́ ní àyájọ́ ọjọ́ tí ò ní, ahkamu siyam, ahamu ahkami siyam, àwọn èyí tí ó jẹ́ ojúlówó nínú àwọn ìdájọ́ àwẹ̀ tí ń bẹ níwájú ẹnìkọ̀ọ̀kan wa. Wal mufsidat al-mu'asira aw al-mufattirat al-asira, al-mu'asira, al-mufattirat al-mu'asira, àwọn kan tó ṣe ká ní pé a máa ń ba àwẹ̀ jẹ́ tó jẹ́ ti ìgbàlódé. Nítorí pé lẹ́yìn ìgbà tí Ànábì sallallahu alayhi wa sallam tí Ànábì tó papòdà, àwọn mustajaddat, àwọn kan tó ṣe ká ní pé ó padà yọ jáde nínú ìmọ̀ tí ìmọ̀ fíkíwù tí ó gbé jáde fún wa tí ò sí lásìkò Ànábì, àwọn kan tí ń bẹ lásìkò Ànábì nísìn, á wá gbèsè òṣùwọ̀n rẹ̀, ìjẹ́ wọ́n farajọra wọn. Ibi ìfarajọra wọn á fún ní ohun tí ń jẹ́ ìdájọ́ tó péye. Ní wàrà ṣàṣà á lọ lérí ohun tí ń jẹ́ àwẹ̀, mana sawm, kí la mà, kí ni èrò wa nínú ṣẹ̀ríà pẹ̀lú àwẹ̀? Nítorí pé ìtumọ̀ lọ́dọ̀ ti wọ ọpọlọ tèmi àti yín kúrú láti lè fi gbé ìtumọ̀ ohun tí ọba dẹ́dà tó pa wá láṣẹ láti gbé wá ká wá lò lérí ibi tí ọpọlọ wa ṣe gbé wá ní ara. Kí la fi wọ́n? Á fi ohun tí ń jẹ́ Ọ̀nà táwọn àáfà, àwọn olùmọ̀ tí wọ́n fi gbé kalẹ̀, ojú tí Islam fi wò la fi wò la fi rí ìyege nínú ìtumọ̀ gbogbo ohun tó ti já sí pé ọba dẹ́dẹ̀ ó pè mí àti ní àṣẹ rẹ̀. Fasawmu huwa ta'abbudu lillahi subhanahu wa ta'ala bil imsak anil akli wa shurb wa sahil mufattirat min tulu'il fajr thani ila ghurubi shams. Òun náà ni ìjọsìn fún subhanahu, fún Ọlọ́run ọba dẹ́dà, pẹ̀lú ẹni tí ń kóraró, pẹ̀lú pé à ń kóraró kó níbi jíjẹ àti mímu àti gbogbo nǹkan tó ṣẹ́kù tó lè ba àwẹ̀ èèyàn jẹ́ àbí tó lè di ládá àwẹ̀ kù. Òun là ń pè ní àwẹ̀. Láti ìgbà wo? Min tulu al-fajri thani, nígbà tí alfajari ẹlẹ́kejì tó bá ṣẹ́yọ, ila ghurubi shams, lọ fi di àsìkò tí òun padà lọ́wọ́. Ìwọ̀n tá à ń pè ní àwẹ̀ nìyẹn. Àwẹ̀ tí a wá ń sọ yìí, àyí mójú àwẹ̀ de àwẹ̀ o. Káwá mójọ́ kan láṣọ báyìí fi de àwẹ̀, àyí mo inú àwọn àṣà tó ṣe ká ní pé kí ni ó jẹ́ gbajúgbajà láwùjọ wa tí a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ ní àkíyèsí rẹ̀ nígbà tí a fẹ́ mú ẹ tí a hàn kàn láti mú ẹ̀sìn tó péye tó ní àlàáfíà lọ́bọ̀ ọba dẹ́dà. Àkọ́kọ́, yasbutu dukhulu shahr Ramadan bi ru'yati hilalihi. Nígbà tí a bá rí ìlétésù àtàrà bẹ̀, a mọ̀ pé àwẹ̀ ti jẹ́ ọ̀ranyàn lérí èmi àti yín. Ó ti di gbígba àwẹ̀ ọ̀ranyàn ni lérí èmi àti yín tí ò sí àní àní bẹ̀. Ìdán bí ta ṣe wà báyìí nísìn, àwa lè mú ijọ́ kan pé ijọ́ yìí o, ìjọ́ náà lábẹ́ àwẹ̀. Àwa gbọ́dọ̀ mú pé àkókò yìí ni ohun tí ń jẹ́ oṣù Ṣàbánì ló máa parí. Tí a bá rí oṣù ní alẹ́ tí Ṣàbánì parí, fábí hawa ní ìmá, ó bá di ọ̀la rẹ̀, a bẹ̀rẹ̀ sí gba àwẹ̀. Tí a bá rí, ìyókù ìjọ kan nìyẹn tí a fi kún. Tá bá fi ìjọ kan kún, ìjọ tó máa tẹ̀lé ló máa jẹ́ ìbẹ̀rẹ̀ Ramadana tí a bẹ̀rẹ̀ sí gbàwẹ̀. Àmọ́ ká mú ìjọ kan láṣo, ká sọ sétí ìgbà àwọn èèyàn pé ìjọ báyìí ni àwẹ̀ wo, láì má yànnàná rẹ̀ bí tá a ṣe sọ yìí, àṣìṣe ni tó ní agbára. Ìdán a máa ń gbàwẹ̀ bí shahada adli thiqa qawiyil basar. A gbàwẹ̀ pẹ̀lú rírí olùṣedédé, ẹni tó ní dédé lára, ẹni tó jìnnà sí gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ ńláńlá tó lè wó ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ èèyàn dà. Gbogbo ẹ̀ṣẹ̀ ńláńlá èèyàn jìnnà sí, ohun tá à ń pè ní adlu. Ihun tá a sì wá ń pè ní àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké kì í tẹ̀rì sí, kó wá jókòó tì, kó máa bá lọ, ká wá pè sákìyèsí nípa rẹ̀, kò ní gbọ́. Tó bá rí àkíyèsí ló padà jáwọ́ kò nínú rẹ̀. Èyí ní àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tó sì já sí pé qawiyul basar, ojú ẹ̀ múnádóko tó lè fi gbé ohun tí ń jẹ́ ìlétésù. Sábà ohun tí a fi sọ báyìí ni wípé ẹgbàá tí a gbà látọ̀dọ̀ Ibn Umar radiyallahu anhuma, ìkẹ́ Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run ọba lórí bàbá àti ọmọ. Ó ní tara annasul hilala, ó ní àwọn èèyàn kó jọ láti tọpinpin ohun tí ń jẹ́ ìlétésù, láti wò pé ìjẹ́ wọn lè rí ìlétésù. Táwọn bá ti rí ìlétésù, àǹfààní ń bẹ fún wọn káwọn bẹ̀ sí ń gbàwẹ̀ ní ìjọ kejì lẹ́ẹ̀kan náà. Ẹ̀rí òru ọjọ́ yẹn kálífàjà yìí tó dé, àwọn ó gbà, àwọn ó bẹ̀ sí ṣe kí ni, àwọn ó dà níyà ohun tí ń jẹ́ àwẹ̀, àwọn ó sì bẹ̀ sí ń gbàwẹ̀ lẹ́ẹ̀kan náà. Ó wá ṣẹlẹ̀ sí pé àwọn èèyàn ò padà rí.
Fa akhbartu Rasulallahi sallallahu alayhi wa sallam inni ra'aytuhu. Òun wá lọ bá ànábì lóhun nìkan pé òun rí o ìlétẹ́ṣù. Fasamahu, ànábì gbàwẹ̀, wa amara an-nasa bisiyamihi, ó sì pa àwọn èèyàn láṣẹ pé kí ni kí wọ́n gbàwẹ̀. Hadisi ń bẹnu súnánù Imamu Abu Dawud pẹ̀lú ọ̀nà tó gbà, ọ̀nà tó fẹsẹ̀ múlẹ̀ ni. Ihun tó wá kàn nígbà tí a ti wá mọ̀ nípa ìjọ tí a fẹ́ gbàwẹ̀, a rí oṣù ni àbí bẹ́ẹ̀ kọ́, a ka oṣù, oṣù jẹ́ 29 ni, ìntàn alẹ́ 29 a rí oṣù, tó túmọ̀ sí pé ìjọ kejì ló máa jẹ́ kí ni àkọ́kọ́ Ramadan. A wá rí ní 29, ó di 30, oṣù yẹn ó pé 30, tí jẹ́ Ṣàbán ó pé 30. Alẹ́ 30 yẹn a máa gbáradì pé kí ni a fẹ́ gba àwẹ̀ lẹ́nu tó ṣe ká ní pé ló da àníyàn. Ó wà très important, ó wà capital. A da àníyàn yẹn síwájú alfajari, a ní da àníyàn lẹ́yìn alfajari abadan, nítorí kìí ṣàwẹ̀ súnà. Àwẹ̀ ọ̀ranyàn a ti máa ń da àníyàn síwájú alfajari ni. Tí a bá lọ da àníyàn lẹ́yìn alfajari tí ò ti da àníyàn ti tẹ́lẹ̀, kò ní àwẹ̀, kò ní àwẹ̀. Ó lè wá dá, ó lè máa fi ijọ́ kọ̀ọ̀kan fi da àníyàn láti alẹ́ bàndà gorob shams, nígbà tó òun bá ti wọ̀ ló da àníyàn àwẹ̀ tó fẹ́ gbà níjọ́ kejì. Ẹ̀rí bàndà gorob shams, àníyàn àwẹ̀ tó fẹ́ gbà ní ìjọ́ yẹn gangan ló dá. Tọ́yì, ó lè dá bẹ́ẹ̀, ó sì tún lè dá lérí pé kó dá àníyàn gbogbo oṣù kan bí tó ṣe wà nínú mazhabi lọ́dọ̀ àwọn àfáà kan, kò sí ohun tó burú lópin ìgbà tó bá ti ń bẹ ní àlàáfíà. Ihun tí máa ń dáyàn, tí máa ń dá ọ̀nà tó dání, tó wà lọ́nà fúnni, tó díni lọ́nà láti lè fi gbàwẹ̀ nígbà tó bá ti kọlù mí gẹ́gẹ́ bí obìnrin ìkan oṣù àbí bẹ́ẹ̀ kọ́, tí yóò sì rìn àjò pẹ̀lú ògùn tọ́lọ́run ọba mi gbàwẹ̀ yìí, ìmà kó jẹ́ 29 ni àbí 30 tí yẹn bá dà lójú ẹsẹ̀ ní ìjọ tí oṣù lé tí a rí oṣù, àbí bẹ́ẹ̀ kọ́ a rí oṣù àkàwọn tí jẹ́ Ṣàbáàní àkàdí ó di 30 alẹ́ tá à ń bẹ ní 30 Ṣàbáàní yẹn tí a bá dà ní ẹ̀yẹn kò sí láì fi. Al-a'mal bin niyyat, nítorí pé al-a'mal bin niyyat, gbogbo iṣẹ́ tí a bá ṣe àbùkátà àníyàn. Iṣẹ́ ò ní lọ lófo láláì má sí àníyàn nú nígbà tí èèyàn yìí ṣe wèrè. Gbogbo ohun tí èèyàn bá fẹ́ ṣe, èèyàn máa ń dà àníyàn. Kódà bí èèyàn bá dìde lásán, àníyàn kan ló dìde lórí rẹ̀, ìkan kan ló fẹ́ lọ ṣe. Ẹ̀rí fayẹnu bi hadha siyam ada alwajib. Ẹ̀rí wa taqarruba ila Allahi ta'ala, ló wá dá àníyàn pẹ̀lú àníyàn tó fẹ́ dà pẹ̀lú àwẹ̀ yìí pé òun dà àníyàn pé wájìbí tí ọba dẹ́dà ń pa òun, òun ṣe lásìkò tí ọba dẹ́dà ń hàn òun pé kóun ṣe lákọ̀ọ́dọ́ àn, kì í ṣe lẹ́yìn ìgbà tí àkókò ẹ ti lọ lòun ṣe o, àdá àná wa taqarruba ila Allah, òun sì fi ń ṣe láti fi súnmọ́ Ọlọ́run ọba ni. Ẹ̀rí ìmánìyàn gbọ́dọ̀ wà lọ́kàn wa nígbà tí a bá fẹ́ gbà àwẹ̀. Qala sallallahu alayhi wa sallam, man sama Ramadana imanan wahtisaban ghufira lahu ma taqaddama min dhanbihi, rawahu al-Bukhari. Ànábì sallallahu alayhi wa sallam fi yé wa nínú hadith tí Imamu al-Bukhari tó gbà wá fún wa pé man sama Ramadan, gbogbo ẹni tó bá gba Ramadana imanan pẹ̀lú ìgbàgbọ́, wahtisaban, àti pé ní ìran kan pé ọ̀dọ̀ Ọlọ́run ọba ni ládá gbé wà tó wọn padà gba ládá yìí.
Ẹ̀rí, gufira lahu ma taqaddama min dhanbihi, gbogbo ohun tó tì síwájú nínú ẹ̀ṣẹ̀, ọba adẹ́dọ̀ padà fèrèjì. Rawahu al-imam Bukhari, al-imam Bukhari òun ló gba hadithi wa. Faman sama bila niyya fala yasihha siyamuhu. Gbogbo ẹni tó bá tí ò dà níyà, ẹ gbọ́ bí, gbogbo ẹni tí ò dà níyà tó wà lọ gbàwẹ̀ kò náwẹ̀ o. Kódà tíyàn bá sùn gbàgbé ara tí ò wá jí lásìkò àlùfájà, àlùfájà yìí ti lọ, tó ti wá dà níyàn, ló mọ̀ gbàwẹ̀ lọ bẹ́ẹ̀ lọ, nítorí ó ti dà níyàn. Ẹ̀rí, ìsùngbàgbé ara ni kò di lọ́wọ́ láì má kọ̀ntínú àwẹ̀ tó fẹ́ gbà, lópin ìgbà tí àníyàn ti ṣe kí ni, ó ti wà qa'ima, tó wà dúró. Wa yajibu ala al-mukallaf an yubayyita niyyata as-sawm min al-layl wa qabla tulu'i al-fajr. Ìhun tó wá ṣọ̀ranyàn lọ́wọ́n gbogbo ẹni tó fẹ́ gbàwẹ̀, wal-mukallaf inda al-fuqaha, lọ́dọ̀ fuqaha, al-baligh al-aqil, ẹni tó bàlágà tó sì ní làákàyè. Ẹ̀rí, ẹ̀tọ́ ni, ọ̀ranyàn ni lọ́hùn ẹ pé kí ni, kó ti dà níyàn rẹ̀ láti alẹ́, wa qabla tulu'i al-fajr, síwájú kálífàjà yìí tó yọ. Li qawli nabi sallallahu alayhi wa sallam, Ànábì ń sọ fẹ́mi àti pé kí ni, ma lam yajma as-siyam, ma lam yajma as-siyam qabla al-fajri fala siyama lahu. Gbogbo ẹni tó bá ti dàníyàn síwájú alfajari, Ànábì ní kò ní àwẹ̀ o. Tí ò bá dàníyàn nísìn, inú pé kíyàn dàníyàn ní alẹ́, àbí kó ti alẹ́ nígbà táwẹ̀ bẹ̀rẹ̀ kó máa fi gbogbo alẹ́ fi dàníyàn, àbí kó dàníyàn lójú ẹsẹ̀ 29 àbí 30. Ẹ̀rí, hadith tí a kà fún ara wa yìí, nígbà tí a bá wọnú súnánù Abu Dawud, a padà rí Imam Nasa'i pàpà, a padà rí wà inda Nasa'i, lọ́dọ̀ Imam Nasa'i, òun gbé tiẹ̀ wá pé ma lam yubayyit siyam, ma lam yubayyit siyama min al-layl fala siyama lahu. Gbogbo ẹni tó bá ti dà ní àwẹ̀ láti alẹ́, eléyìí ò ní àwẹ̀ o ṣíwájú alfajari. Wa yajuzu an takuna niyyatu fi ayyi juz'in min al-layl walau qabla al-fajr lahzatan. Àsìkò sì kù fún wa nígbà tí a bá fẹ́ dà níyàn, ká dà níyàn ní alẹ́, kódà apá kan nínú alẹ́ tá a bá fi dà ní òtítọ́, kó sà ti já sí pé àsìkò tí a dá ká má ti wọnú alfajari. Wa yastamiru waqtu as-sawm ila ghurub ash-shams. Tá bá ti wá dà ní àti jẹun síwájú alfajari bẹ́ẹ̀, àwẹ̀ ó máa ń lọ títí fi di kíni, fi di ìgbà tí òòrùn wọ̀. Ànábì sallallahu alaihi wasallam sọ fẹ́mi àti wípé nígbà tí alẹ́ tó bá ti wá níbi tóun ti gbé ń wọ̀ sí, tí ohun tí sì ń jẹ́ ọ̀sán ti lọ níbi tí òun ti gbé ń yọ, ẹ̀rí, ó ti tó aláàwọ̀ ṣe kí ni lótún. Akhraja al-Bukhari wa Muslim, Imam Bukhari àti Muslim ló gba hadisi wa. Wa sawmu wajibun ala kulli Muslim. Ìwọ̀n tí wọ́n ń yí àwẹ̀, ẹ̀jẹ̀ agbọ́bẹ̀ yìí dáadáa. Wọ́n ní ọ̀ranyàn ló fún gbogbo ẹni tí ń jẹ́ mùsùlùmí, baligh, tó ti bàlágà, aqil, tó ní làákàyè. Alamatul bulugh, àwọn àmì tá fi mọ̀ pé èèyàn ń bàlágà, àkọ́kọ́ ni pé káyé pé onítìbí ti ní ọdún 16, 15 ans. Inú àmì pé èèyàn fi ń bàlágà ni. Onítìbí ohun tí ń jẹ́ ń ti ń sùn, ń lálàá, ń sì pé ohun tí ń jẹ́ àtọ̀ dà lára tó ń rí àtọ̀. Èkejì ni. Ẹlẹ́kẹta, òun náà ní ká rí pé irun tí ń hù sí ojú ara, kìí ṣe irun fẹ́lẹ́fẹ́lẹ́, irun tó nípọn. Irun fẹ́lẹ́fẹ́lẹ́ máa ń hù sára àwọn ọmọdé, sójú ara àwọn ọmọdé gbà mí, èyí nù ní túmọ̀ kan nínú ṣẹ̀ríà bó ti bàlágà. Irun tó nípọn níbà tí hùn sójú abẹ́.
Àwọn nǹkan mẹ́ta yìí, ọkùnrin àti obìnrin, ó wà lára gbogbo wọn. Èyí tó wá lé tí ń jẹ́ ẹ̀kẹrin, ara obìnrin nìkan ló wà. Òun náà ni pé kí ni kárí pé ń ti ń ṣe nǹkan oṣù. Tí èèyàn bá ti rí ọ̀kan nínú rẹ̀, kì í ṣe gbogbo ẹ̀, ọ̀kan nínú àwọn nǹkan tí a dá ọkọ̀ yìí, ó ní tíbi ti bàlágà. Wàlà áàkìl, ẹni tí làákàyè ẹ̀ tó pé làákàyè tí ì ṣe wèrè, tó sì jẹ́ mùsùlùmí, ọ̀ràn yẹn ni kó ṣe kí ni, kó gbàwẹ̀. Àwọn kan máa ń ṣe kankan lásìkò tí exam tó bá wà, àbọ̀ tó máa ń fẹ́ lọ compose, ọmọ tí ń lọ back kò ní gbàwẹ̀ sábà kí ni, nítorí ilé ayé. Báàkì tó gbà tó mọ̀ bóyá òun fẹ́ fi ṣiṣẹ́, àìmọye yín kọ́ ló gbà, kí ni wọ́n fi ń ṣe? Olómi fi jókòó lé ni, olómi tó wo ó fi wo kó iṣẹ́ tó fi ohun tí ń jẹ́ àárọ̀ ẹ̀ tó fi kọ́, ó ń fàṣálẹ́ kọ́. Àní kò dáa, kádàrá náà ni. Àmọ́ ṣùgbọ́n ihun tí ń jẹ́ àkólé kan lé ayé ò gbọ́dọ̀ ṣe kí ni, kò gbọ́dọ̀ mì wá débi pé kí ni a fi rọ́ọ̀ṣì ohun tí ń jẹ́ ẹ̀sìn, a fi rọ́ọ̀ṣì ẹ̀sẹ̀ yìí abadan. Àwọn mùsùlùmí ilé ayé, mùsùlùmí tí ń bẹ ní ìsìnkọ́ lọ́n ṣàánú ẹ̀wò. Ṣe báwọn bàbá lánàá ń bẹnu wọn tí wọ́n ń gbọ́mọ sí iléèwé, àwọn ọmọ mi sá digbá, wọ́n digbá ẹ, wọ́n ní nǹkan tí ìṣòwò pẹ̀lú pé àyèmọ́ lọ léèwé wọn. A lọ léèwé, èyí ní ò túmọ̀ sí pé a náwó. A lọ léèwé, èyí ní ò túmọ̀ sí pé a ní náwó. Àmọ́ ẹ̀sìn Ọlọ́run ọba dandan ni ká ṣe, tí ò sí tàbí ṣùgbọ́n. Ọmọ fẹ́ lọ BPC, ọmọ tó ti bàlágà tí ń bẹ lábẹ́ yín tó jẹ́ mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí ẹni rárá o, kó má gbàwẹ̀. Ọ̀ràn yẹn làwẹ̀ fún. Ibo láti sí? Kí ló fi hàn wá pé ọmọ yìí ó parí ìwé yẹn lórí iṣẹ́? Kí ló fi wá pé ọmọ yẹn pàápàá gan la BPC tí a fẹ́ tí tó lọ ló dúró ló gba ohun tí ń jẹ́ báwo la ti pè ló gbọ́ rìsítà nílé ayé? Ṣe bá sáà yẹn tó compose tó ká ní pé ẹ̀yìn yẹn ni wọ́n sọ rìsítà, ó ti dolóògbé, inú kòtò ló wà ní wọ́n gbé sọ rìsítà ṣáà ti rí ni. Ẹ̀sìn Ọlọ́run ọba dandan ni, ẹ má jẹ́ àfẹ̀sìn Ọlọ́run ọba ṣeré. Ẹ̀tọ́ ni gbogbo ọmọ tó bá ti bàlágà tí ń bẹ lábẹ́ wa, ẹ jẹ́ kí wọ́n gbàwẹ̀, ẹ fọ́ sí wọn kí wọ́n gbàwẹ̀. Àwọn sálàf sọ́ọ́lẹ̀, wọn ẹni rí, àwọn ẹni ìṣíwájú, wọn a máa fọ́, àwọn máa ń gbìyànjú láti ṣe kíni, láti pa àwọn ọmọ wọn láṣẹ tí wọ́n ti bàlágà, láti lè tréènì wọn ṣe kíni, ṣe rí bí ta ṣe ń gbàwẹ̀ ṣíwájú kí wọ́n tó bàlágà. Àwọn ọmọ bàlágà lọ́dọ̀ tiwa, a ní ara nítorí ìwé, nítorí ilé ayé lásán tí ò wúlò, tá padà lò tá filẹ̀. Jàmá mùsùlùmí, a ní káwọn máa ń gbàwẹ̀, àṣìṣe ni o. Ẹ̀rí gbogbo tó jẹ́ mùsùlùmí, akil qadir, tó sì ní agbára, tí ò sáré, muqim, tó já sí pé kò sí ìrìn àjò, khali minal mawani, gbogbo ohun tí ó mérí bọ́ kò ní gbogbo ohun tó ṣe ká ní pé ó lè dínà tí ò ní lè fi gbàwẹ̀. Ẹ̀rí wal haid wan nifas, ó mérí bọ́ kò níbi haid lẹ́yìn obìnrin, kì í ṣe ká ní pé ẹni tó wà nú ẹ̀jẹ̀ bímọ lọ́wọ́. Ẹ̀rí tó bá ti mérí kò ní gbogbo àwọn kan yẹn, ọ̀ràn yẹn ni kó gbàwẹ̀ o. Ẹ má jẹ́ àfàwọ̀ ṣe. Gbogbo àwọn tó ṣe ká ní pé àwẹ̀ tí àti ìgbà, àwẹ̀ ọdún tọ̀hún tí àti ìgbà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbà o. Ẹ dákun ẹ̀yin obìnrin, ẹ má gbàwẹ̀ sọ́run o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbà, nítorí pé kò sórí kan bẹ̀ fún wa ká gbé àwẹ̀ kan sọ́run ká máa gba, ká gbáwẹ̀ ìṣe sọ́run ká máa gba ti ìsín, kò sórí bẹ̀ fún wa o. Ẹ̀rí fala yasihu siyamu minal kafir al asli wala al murtad. Àwẹ̀ ní àlàáfíà tó bá lọ́dọ̀ kèfèrí, tí kèfèrí bá ń gbàwẹ̀ ń fi bí panú ni. Ihun tí a bùkátà lọ́dọ̀ kèfèrí ni kí ni? Kọ́kọ́ jẹ́rìí pé ọba dẹ́dà aṣọ ni, ànábì òjíṣẹ́ Ọlọ́run ni, Ànábì Isa alayhi salatu wassalam òjíṣẹ́ Ọlọ́run tí ọba dẹ́dà rán wáyé ni. Ẹ̀sìn rẹ̀ tó gbé wáyé tí ń jẹ́ ṣẹ̀ríà rẹ̀, ó ti kú nígbà tí ṣẹ̀ríà ànábì, nígbà tí ànábì tọ́lọ́run ti gbé ànábì yìí dé. Ìdán el-kafir asli, ìpínlẹ̀ kèfèrí ni, awil murtad, ẹni tó ṣe ká ní pé ó jẹ́ mùsùlùmí tó wá kómà tí wọ́n ń gbàwẹ̀, àbó wà nínú ìjọ kan tí wọ́n ń gbàwẹ̀. Àwọn ìjọ pọ̀ ní sí táwọn mùsùlùmí kó sínú ẹ̀, tó ká ní pé kí n tí ó bá dinú, ó bá dà àwọn àyájọ́ ọjọ́ kan, ẹ̀yìn wọn nú aṣọ funfun, Wọ́n náà wọ́n ṣe ti ilé, àwọn tó ń ṣe ti ẹ̀sìn, kò sí bẹ́ẹ̀ o. Àdàpọ̀ sí kò dọ́dọ̀ Ọlọ́run o, àtàsìn ò dọ́dọ̀ Ọlọ́run ọba o. Rárá, tá bá fẹ́ ṣe Islam ká ṣe Islam, tá bá fẹ́ ṣe tọ̀hún ká ṣe tọ̀hún, ká mọ̀ pé èèyàn ń da gbogbo ẹ̀ pọ̀ yẹn, èyí náà sọ yẹn di mùsùlùmí o, kèfèrí lèèyàn máa jẹ́ o. Kí ọba dẹ́dà kó tún wa ṣe o, kó tún wa ṣe o. Wala la hawla wala quwwata illa billahi. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, alhamdulillah wa kafa, wassalatu wassalamu al-atammani al-akmalani ala khayri man bu'itha, ala khayri man bu'itha wa ala alihi wa ashabihi ajma'in. Adúpẹ́ fún Subhanahu, ọba ìgbà, ọba tí ń ṣe ìgbà bí tó ṣe fẹ́, ọba tó ṣe ká ní pé ajẹni ń pàṣẹ ohun tó bá fẹ́ ni, a sì fẹ́ akọ̀, a jùpá jẹsẹ̀ lẹ̀ fún Ọlọ́run ọba taw'an aw karhan, afẹ́ àbí akọ̀. Àwa ń tọ́ ọlọ́dọ̀ Subhanahu, ó ti ṣe wá mùsùlùmí, máṣáàjẹ́ á ṣe mùsùlùmí yìí ká kú sí mùsùlùmí, kọba dẹ́dà kó já tán lérí Ìsìlámù. Gbogbo oore tí Subhanahu padà sí fẹ́mi àti yín kó wá já sí pé inú Ìsìlámù ní kí á ti rí, má jẹ́ á lọ sínú ẹ̀sìn míì ká tó rí o. Èèmà tí máa ń ṣe mí ni pé nígbà tó lómi bá fi Ìsìlámù lẹ̀ tó ní òun lọ kan, òun lọ bì kan, á wà bí ra pé àwọn ibi tí ó lọ ni, ṣé gbogbo Ọlọ́run fún lówó bẹ́ẹ̀ ni, gbogbo Ọlọ́run fún lọ́mọ ni, nígbà tó bá ń wọ́ ọmọ, tó bá ṣe ká nípa àlàáfíà ló ń wá ni, ṣé gbogbo àwọn táwọn wá bẹ̀ lọ́lọ́run fún lálàáfíà ni? Ìrọ́dàtò kọ̀dàríyà ni, àwọn ìrọ́dàtò kàóníyà, ìrọ́dàtò kàóníyà. Bí tó lè ṣẹlẹ̀ sáà ẹni tí ń sin Ọlọ́run ọba, gbogbo ohun tó ti jẹ́ mùsíbà ó lè ṣẹlẹ̀ sẹ́ni tí ń sin Ọlọ́run, ó sì lè ṣẹlẹ̀ sẹ́ni tí ò sin Ọlọ́run ọba dẹ́dà. Àrídájú tí mùsùlùmí gbọ́dọ̀ nínú ọkàn ẹ̀ ni wípé ẹ̀sìn tóun wà nínú rẹ̀ ló fi dára ju gbogbo ẹ̀sìn lọ. Òun ni ọba subhanahu, òun lọ́lọ́run sì fẹ́ tẹ́wọ́ gbà níwájú níjọ́ gbé dàlùkìyàmà. Tólómi bá mú ẹ̀sìn míì tó yàtọ̀ sí Ìsìlámù wá, ọba adẹ́dò ní bòwò ló padà gbénu náà lọ kéré ni. Gbogbo àwọn tí ń bẹ ní Ìsìlámù wa, ẹja wọ́ ọ̀nà tí Ìsìlámù wo fi dára. Gbogbo ẹni tí ń sáré kiri tí ò mọ ohun tó kàn nù gbèsè ayé tòun níbi ọ̀rọ̀ Ìsìlámù dé, wà mazala yashukku fi dinihi, tí kò yẹ kò bò tó ṣe ká ní pé kí ni ń tún ní ròyìnròyìn nínú ẹ̀sìn tó wà pé ìjẹ́sìn ni lọ́mọ pé ẹ̀sìn tí fi ń dára jù lọ nu. Billahi alazim, ẹ̀sìn tí yẹn ṣe tí yẹn fi ń ṣoríire nu. Àyèmá sí ẹ̀sìn dáadáa, òun ni wàhálà tí ń kàn yẹn o, ìṣòro kàn yẹn láyé o. Àmọ́ nígbà tí yẹn bá wà nú ẹ̀sìn dáadáa, tí yẹn ń ṣẹ̀sìn dáadáa, Ọlọ́run ó fún yẹn ní máa kájò, ìṣípayọ́ padà wá o tí ò sí tàbí ṣùgbọ́n. Ẹni wá ilé ayé tí ìṣòro kan kò sí o. Ẹni tí bá ń súnmọ́ Ọlọ́run ọba jùlọ, tó fi súnmọ́ Ọlọ́run ọba jùlọ, òun náà ní ìṣòro fi kan o. Ìṣòro wá kàn yàn kan yìí náà ò túmọ̀ sí wípé Ọlọ́run ọba ò fẹ́ràn rẹ̀. Àmọ́ ṣùgbọ́n ẹni tó bá súnmọ́ Ọlọ́run ọba, Ọlọ́run ó tèè ṣe àbáyọ fún níbi ìṣòro tó kàn. A ṣọpẹ́ fún Ọlọ́run ọba o, ọba tí ó dá wa mùsùlùmí. Àwa ń tọrọ pé orí rẹ̀ náà ni kí a kú sí. Báyìí náà a ṣe ìkẹ́gẹ́ fún ẹni tí fi ń lóore jùlọ tí a ránṣẹ́. Ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lórí rẹ̀, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lórí àwọn sọ̀hábà rẹ̀, àwọn mẹlẹ́kí wọn àkọ́kọ́, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lórí àwọn tábìínà. Àwọn náà ọlọ́mọṣàjà nípìn níbi ìkẹ́gẹ́ rẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí ohun tí a ń bá lọ, A fi ra pé àwọn kankan ń bẹ gẹ́gẹ́ bí ìdájọ́ tó jẹ mọ́ ààwẹ̀ tí a gbọ́dọ̀ mọ̀, nítorí pé ẹni tí ń lo ogun láláì má ní ìgbáradì àbí iṣẹ́ àbí àwọn irinṣẹ́ ló padà lọ kú fà lójú ogun ni. Kọ́wọ́ wa má rí báyìí, a gbọ́dọ̀ mọ àwọn nǹkan tó kàn ṣíwájú ká tó wọnú oṣù ọ̀wọ́ ni. Nínú àwọn ohun tí a gbọ́dọ̀ mọ̀ ni wípé fala yasihu min al-ha'id wan-nufasa liqawlihi sallallahu alayhi wa sallam. Ààwẹ̀ kò ní ní àlàáfíà tó bá wáyé lọ́dọ̀ ẹni tí ń bẹ nínú nǹkan oṣù àbẹ́ni tó wà nínú ẹ̀jẹ̀ bímọ, a ní gbà lọ́wọ́ rẹ̀. Ànábì ń sọ fún wa nígbà tí wọ́n bi Ànábì, alaysa iza hadat lam tusalli wa lam tasum. Ṣé nígbà tí gẹ́gẹ́ bí ohun tí a mọ̀ ní pé tóbi bá ń bẹ nínú nǹkan oṣù kò sáà ní kírun, bẹ́ẹ̀ náà kò sì ní gbàwẹ̀. Àwẹ̀ tí ẹ̀ ló padà san, àmọ́ ìrun tó kí kò ní padà san, ìrun tí ò kí kò ní padà san. Tí wọ́n bá wá gbàwẹ̀ pẹ̀lú pé ẹ̀jẹ̀ ń bẹ pẹ̀lú wọn tí ò sí tàbí ṣùgbọ́n, ẹlẹ́ṣẹ̀ ni wọ́n. Àwọn àṣe kan ń bẹ tí èèyàn bá ṣe láyé tí wọ́n fi kọ, dípò tí wọ́n fi kọ ládá fún yàn, ẹ̀ṣẹ̀ lèèyàn fi mọ́ kọ fún yàn. Wàláhì. Tí yóò sì mọ̀ sọ́pọ̀ òun ṣe ìjọsìn. Gbogbo ìjọsìn tí Ànábì ò fi lélẹ̀ fẹ́mi àti nígbà tí èèyàn bá ṣe, ẹ̀ṣẹ̀ lèèyàn ó mọ̀ gbà. Nígbà tí wọ́n bá parí, wọ́n padà san èyí tí wọ́n jẹ nínú àwẹ̀, wọ́n padà san. À ń rọ gbogbo ẹni tó ṣe ká nípa àwẹ̀ ń kù lọ́rùn ẹ̀ fi dàsìkò yìí, ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á san àwẹ̀ ọrùn wa o, ẹ jẹ́ á san o. Walau nazala alayha damul haid qabla al-ghurub bi lahzatin qadat dhalika as-sawma. Tó bá kù une seconde tí òun ó fi wọ̀, tóbìnrin bá rí nǹkan oṣù rẹ̀, àwẹ̀ yẹn ó ti jẹ gbèsè ẹ̀ tí ó padà san, nítorí pé òun ò tí ì wọ̀. A gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀. Wala yajib siyam ala as-sabi ma lam yablugh, lakin yustahabbu liwaliyyihi an ya'murahu bis-siyam inda istita'atihi alayhi tamrinan lahu ala at-ta'a, wa yata'akkadu dhalika inda iqtirabi al-bulugh. Kì í ṣọ̀ranyàn lérí ọmọ tí ò tí ì bàlágà kó gba àwẹ̀. Àmọ́ ṣùgbọ́n nínú tí a fẹ́, ẹni tí ń bẹ lábẹ́ rẹ̀ tí ń mójútó ọmọ yìí, ìyá ni àbí bàbá ni, àbí ẹni tí wọ́n gbé ọmọ sí lọ́dọ̀, ẹ̀tọ́ ni kó pa ọmọ yìí ní àṣẹ ní ìgbà tí ó bá rí pé ọmọ yìí ó ní agbára láti lè fi gba àwẹ̀. Lẹ́ni tó ṣe ká ní pé fi ń kọ́ ọmọ yìí lórí ìlànà Ọlọ́run ọba, ó sì fi ń gbáradì lọ́rùn ọjọ́ iwájú pé ó lè gba àwẹ̀. Àìmọye èèyàn tí wọ́n kọ́ láwẹ̀, tí wọ́n mọ̀ jẹun nínú àwẹ̀, àwọn mùsùlùmí nìyẹn. Àwọn ọmọ mi, àwọn òbí mi, wàláhì, wọ́n pòfo ọmọ, ọmọ òkíhun ń lọ léwì, aburú láni, ìwé la fẹ́ jẹ ni. O ò ní gàrántì lérí ọmọ yẹn pé tó bá kú, àdúwà láti ọ̀dọ̀ ọmọ yẹn sí ẹ, gàrántì ò sí. Àdúwà sì ní tí ọmọ bá ṣe fún òbí, àdúwà tààrà ni. Binasi annabawi, pẹ̀lú ẹ̀rí láti ọ̀dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam. Ààrí ẹ̀rí kan pé nígbà tó bá lọ pé àfà àbí ó lọ pé ìmáàmù tí ń kírun Mákà, tó bá ṣàdúwà fún ẹ, àbí ó ṣàdúwà fókù ẹ, ló padà jẹ́ gbígbà. Ó lè gbà o, àmọ́ kò sí ẹ̀rí pé ló gbà ní ti dáadáa. Ẹ̀tọ́ ni káwọn mùmínì máa ṣàdúwà fúnra wọn. Ẹ̀tọ́ ni káwọn mùsùlùmí máa ṣàdúwà fúnra wọn. Àwọn tí bá ń bẹ láyé, wọ́n gbọ́dọ̀ ṣàdúwà fún àwọn tó ṣe ká ní pé kí ni wọ́n ti papòdà. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run ni. Àwa lè ṣe gbígbà rẹ̀, point d'interrogation. Àmọ́ èyí tí ọmọ dáadáa bá ṣe, Ànábì fọwọ́sọ̀yà fẹ́mi pẹ̀lú yín pé kí ni ló padà jẹ́ gbígbà.
Ọmọ tá a rán sílé ìwé, tá a kọ́ kéwú, tá a rán sílé kéwú, ọmọ tí ò mọ̀ òun kí, ọmọ tí ò fẹ́ gbàwẹ̀ ló mọ ya pẹ́ǹjẹ ni lásìkò tí wọ́n ń gbàwẹ̀. Àwọn òbí mi bẹ́ẹ̀ ni. Olòmíì àádáadáa lé ayé, ó ti gbọ̀nà lóyìnbó lọ, ọ̀nà Gabon, ọ̀nà Congo, ó gbọ́ ọmọ ó fi há sọ́dọ̀ yẹn kan. Èyí tó wá burú bẹ́ẹ̀, àfọmọbìnrin há sọ́dọ̀ yẹn kan. Ìgbésí ayé tó burú, subhanallah karim. Kọ́mọ́sá àti dìyàn láyé náà ni. Gbogbo wọn tán ṣe bẹ́ẹ̀ lánàá kọ́, ọmọ náà dèèyàn bí? Ṣé ó dèèyàn? Àwọn náà káwọ́ wò, ìjẹ́ wọ́n dèèyàn? Á sì kí ọmọ èdè ènìyàn, kò síbi tọ́mọ èdè ènìyàn wà tí ò ní lè bá. Tó bá ṣe ká nípa alásìkí ni ẹ́, ó bùkátà kó lọ Gabon kọ́lọ́run tó gbé àsìkí ẹ̀ fún ẹ. Billahi alazim. Èèyàn wà lẹ̀ yìí ló sì rán ọmọ tọ́, ọmọ lè rí ọlá, ọmọ náà lè rí ọlá. Òbí mi pàdánù, òbí mi ń jẹ̀ka lónìí látara ọmọ. Àwọn kan ní àwọn bàbá mi tí wọ́n tọ́jú ọmọ, àwọn bàbá tí wọ́n ń gẹun, tá a gbọ́dọ̀ pé bàbá wọ́n ń bẹ láyé rẹpẹtẹ. Ìgbésí ayé kan náà nìyẹn. Báwo lọmọ ó dàlẹ́ ayé, kò séyìí tó kàn wọ́n. Èrò nípa ọmọ kò séyìí tó kàn wọ́n. Ibi ètò ilé ayé wọn ní kankan tí wọ́n fẹ́ ṣe fọ́mọ, dépò ohun tí ń jẹ́ ètò ohun tí ń jẹ́ sìn. Àsìkò kan máa fẹ́ pàdé Ọlọ́run ọba lẹ́yìn tó Ọlọ́run ọba ó yọ́nú sí. Subhanallah al-karim. Nam yata'akkadu dhalika inda iqtirabi al-bulugh. Àmọ́ àtúwà kan pa pé nígbà tó ọmọ bá ti ń súnmọ́ dẹ̀dẹ̀ pé ó ti fẹ́ bàlágà, ó yẹ ká ṣe kí ni? Ká gbìyànjú láti kí ni? Láti máa fòró ẹ̀ níbi kó gbàwẹ̀. Àwẹ̀ yìí ṣọ̀ranyàn fún wèrè, bẹ́ẹ̀ náà sì ni kò ní ohun tí ó san nígbà tí ń bẹ lákòókò wèrè gbogbo àwẹ̀ tó lọ, nítorí pé Ọlọ́run ò pé sínú àwọn tó fẹ́ gbàwẹ̀. Walaysa ahlan lil wujub. Ẹ̀rí ànábì ni wọ́n máa gbé gègé ìkọ̀wé, wọ́n gbé sókè fáwọn kan, inú wọn náà ni wèrè títí ló fi ṣe kí ni làákàyè ó fi pé wa. Bákan náà ẹni tó ṣe ká ní pé ó bá dákú ní ọ̀sán, àlùfájàrí bá kò tí ì dákú, àmọ́ ní ọ̀sán àwẹ̀ ó dákú, fala yasihu siyamuhu wa yalzamuhu al-qada. Ẹ̀rí gbogbo ohun tí ń jẹ́ àkókò báwo la ti pè àwẹ̀ bá, àsìkò àwẹ̀ bá tó yí rẹ̀, ó wá dákú gbogbo ọ̀sẹ̀ yẹn gbogbo títí fi dalẹ́ báyìí, ó dákú ni àbí kó ọnù kò má ànígbàwẹ̀ lọ́wọ́ rẹ̀. Wa yalzamu al-qada ló padà san. Amma man ughmiya alayhi juz'an minan nahar, àmọ́ bá ṣe ká ní pé àkókò díẹ̀ nínú ọ̀sán ló fi dákú ni, fasawmu sahih bishata alla yatanawal mufattiran, àwẹ̀ wọlé pẹ̀lú májẹ̀mú pé ìwọ̀n tí ń bàwẹ̀ jẹ́ kò tí ì dèdè rẹ̀, kò sì tí ì jẹ́. Inú àwọn tí a gbọ́dọ̀ mọ̀ nínú àwọn tí àwẹ̀ yìí sọ̀rọ̀ yàn lé lérí, el-musafir la yajibu alayhi sawm wala al-fitr summa al-qada. Ẹni tí ń rìnrìn àjò, àwẹ̀ yìí sọ̀rọ̀ yàn lérí rẹ̀, ó lè túnu kó wà nù túnu, ló sì wá san àwọn àyájọ́ ọjọ́ tí ò fi gbàwẹ̀ nù ló padà san. Fàmásàlá ẹni tó ń kó lájàṣẹ́ tí ń lọ Parakou, àbí ń kó lájàṣẹ́ ń lọ sí Malanville, tó o pé òun ò fẹ́ gbàwẹ̀, òun fẹ́ wà nínú tóun bá gbàwẹ̀ ló kó nira báwọn, àti ibo ló ti gbé máa ó lè ó wà ó rọrùn fún láti lè túnu, láti ti lè bẹ̀rẹ̀ láti lè máa ṣe gérun kúrú nígbà tó bá ti kó nínú àgbègbè Àjàṣẹ́. Tí èèyàn bá kó nínú àgbègbè Àjàṣẹ́, tí èèyàn fi kó nínú àgbègbè Àjàṣẹ́, ó bá ti wọnú Wẹ́ńtà, ń ti wọnú Sẹ̀mẹ̀pójì, àyè gbà láti túnu bẹ̀. Bákan náà ẹni tó wà nínú àgbègbè Kútọ̀ nísìn, tó bá kó tó bá ti wọnú Kálábí, ẹ̀rí títí wọnú àgbègbè Kálábí, àyè gbà láti túnu láti máa gé òun kúrú títí ló fi débi tó dé. Kì í ṣe pé nígbà tó bá débi tí ó dé yẹn ló ṣẹ̀ṣẹ̀ máa gé òun kúrú, àbí ló ṣe kí ni ló máa sọ pé òun túnu, òun wà nínú túnu, òun ò fẹ́ gbàwẹ̀. Wa in sama hala safari ajza'ahu wala shay'a alayhi fayajuzu al-fitr lil-musafir.
Ẹ̀rí ìnsọ́mà hàlà sáfàrì, nígbà tó wà ní àkókò sáfàrí rẹ̀, tó wà nínú ìrìn àjò, tó bá gbàwẹ̀, á san ní ẹ̀san rẹ̀. Wala shay'a alayhi, kò sí ẹ̀ṣẹ̀ lérí rẹ̀ o. Fa yajuzu al-fitr lil musafir. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, tó bá túnu, kò sí ohun tó burú. Ọlọ́run faman kana minkum maridan aw ala safarin fa iddatu min ayyamin ukhar. Ọlọ́run ní gbogbo ẹni tí ń bá ń bẹnu, tí ń bẹnu àárẹ̀ àbí ń bẹnu ìrìn àjò, àǹfààní ń bẹ fún pé kí ó gbààwẹ̀ yìí láwọn àyájọ́ ọjọ́ mi tí a ti kó nu Ramadan. Ìdí tí a sì mí kíyàn má fi gbàwẹ̀ ká fi túnu nínú sáfàrí, nínú ẹni tí ìrìn àjò, òun náà al-illa hiya safar laysat al-mashaqqa allati tujad fi safar. Ìdí tí a fi ní pé kéèyàn gbà, kéèyàn fi àwẹ̀ lẹ̀ lásìkò tí bá ń bẹ nínú ìrìn àjò, sáfàrí téèyàn ń wà nínú rẹ̀ ni, sábà sáfàrí ni, kì í ṣe ìdí pé ìnira téèyàn ó padà rí nínú sáfàrí. Ó bá ṣe ká ní pé nítorí ìnira ni, àwọn tí ń gbá bàálọ̀ á ní kí wọ́n má gbàwẹ̀. Kì í ṣe mashaqqa, fàlẹ̀ illa laysat mashaqqa, kì í ṣe nítorí mashaqqa, kì í ṣe nítorí ìnira. Ẹ̀rí àbáwọn tí ń wọ̀ ọ̀nà nísìn, àwọn tí ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí of mass nísìn, àwọn adéòtí, á ní kí wọ́n má gbàwẹ̀ nítorí pé kí ni wọ́n ṣiṣẹ́ ìnira. Àmọ́ ńlá ta fi ń gbàwẹ̀ sáfàrà ni. Sáfàrà náà lè wá wà, èèyàn lè wá wà ní gbẹdẹmukẹ, kò sí ohun tó kàn wá. Èèyàn lè yí mọ̀ṣákọ̀, èèyàn lè yí ìnira nu sáfà, kò sí ohun tó kàn. Èèyàn sì lè, ó sì lè jẹ́ ó lè gbẹdẹmukẹ gẹ́gẹ́ bí pé kí ni àwọn tọ ìrọ́ọ̀tì àwọn pé à ń lo ohun tí à ń lo avion, à ń lo plane àfi ń lọ. Wọn ni à plane lásán tó fẹ́ lò tí bí kò sí kankan ó ti lè gbàwẹ̀. Ńlá sáfàrí tí ń wà dúró yẹn, ńlá tó wà kọ́ ìmọ̀ yẹn, òun ló fà ńlá tó sáfà, ńlá pé ń voyage yẹn, ìrìn àjò tí ń rìn yẹn, òun ló bí kí ni, òun ló bí kó má gbàwẹ̀. Ẹ̀rí inú àwọn tí wàyáhùn as-siyam ala man khushiya alayhi al-halaq, yahum as-siyam, àṣẹlẹ̀ wọ̀ pé gbogbo ẹni tí a bá ń páyà pé tó bá gbàwẹ̀ ló kó nira bá, ló kó sínú ìparun, kò gbọ́dọ̀ gbàwẹ̀ o. Sábà sábà bí sáfàr tó bá gbà, kò sí ohun tó bu. Àmọ́ tó wà ní sáfàr tó ṣe ká nípò yí pé tóun bá gbà ló kó ìnira bá, fahuwa asib, ẹlẹ́ṣẹ̀ ní pápá, ẹlẹ́ṣẹ̀ ní pápá. Ọlọ́run ní wala tulqu bi aydikum ila tahluka, gbogbo ohun tó kó ìnira báyìí, ẹ má fọwọ́ yín fa o, ẹ sì má débẹ̀ o. Ẹ̀rí wala taqtulu anfusakum inna Allah kana bikum Rahima, gbogbo ohun tó kó ìnira tó pa yín, ẹ má dédìí ẹ o, ẹ sì má para yín, nítorí ọba dẹ́dà o, ọba rahimu ni, ọba aláàánú lọ́lọ́run, ọba aláàánú lọ́lọ́run. Gbogbo ohun tó kó ìnira bá wa, ẹ jẹ́ á jìnnà sí. Islam ẹ̀sìn tó dára ni. Gbogbo ẹni tó bá sì mẹ̀sìn rẹ̀, ìyà ò ní jẹ́. Àìmọ́ mẹ̀sìn wa, òun ló fa ìyà tí ń jẹ wa o. Ẹ̀rí ìdán gbogbo ẹni tí ó wà nínú tí à ń páyà fún pé ó lè kó sínú ìparun, ẹ̀rí tí ó sì wà nínú ìrìn àjò, kò gbọ́dọ̀ gbàwẹ̀. Tí ó bá mọ̀ pé ìparun ò ní jẹ́ tòun, tóun bá gbàwẹ̀, òun ni kó gbàwẹ̀ o, ẹ̀rí òun ni kó gbàwẹ̀. Ẹ̀rí. Wa yajuzu lil-marid al-fitru in kana la yastati'u as-siyama. Ẹ̀rí yajuzu lil-marid al-fitr, ẹni tó wà nínú àmúdi bákan náà tí bá ń ṣàárẹ̀, ó nẹ́tọ̀ọ́ kó má gbàwẹ̀. Ẹ̀rí idha kana la yastati'u as-siyam, nígbà tó máa pé òun ò nágbára láti gbà, tóun bá fẹ́ gbà, ó ṣeé ṣe kó àmódi tí ń ṣòun kó má jìnnà, kó má àmódi tí ń ṣòun kó má tètè sàn, àbí kóun pa òun pẹ̀lú àmódi yìí. Ẹ̀rí bákan náà èèyàn lè fà wẹ́lẹ̀ nígbà tí àmódi tí ń ṣe ni, tó ní tìbí rí pé àmódi tí ń ṣe mí yìí o, tí mo bá gbàwẹ̀ o, kò séwu. Àmọ́ àti oníṣẹ́ ìlera tó sọ fún pé tó bá gbà, tó sì rí pé olùfọkàntán nínú iṣẹ́ tó ti ń ṣe, ẹ̀rí tó bá gbà, ó lè jẹ́ pé ó lè já sí pé àmódi yìí ló padà yíwọ́. Òun sì rí pé òun ó lè ṣe, òun lè ní àlàáfíà tóun fi gbàwẹ̀, ó lè pé mo ní àlàáfíà tí mo fi lè gbàwẹ̀. Àwọn tá ń sọ pé tó bá gbà ó lè yíwọ́ o, má gbà o. Kò sí ohun tó burú pé ká gbọ́rọ̀ Sí àwọn tó mọṣẹ́ yẹn nígbà tó ṣe ká ń pẹ́ àfọkàntán wọn, olùfọkàntán ni, ó sì mọṣẹ́ níbi iṣẹ́ ẹ̀rí, kò sí ohun tó burú. Naam. Amma in kana al-marid mimman la yurja zawal al-marad. Alámòdì tí a kọ́kọ́ sọ ni, òun náà ni tó ṣe ká ní pé kí ni a ní ìran kan pé ohun tí ń ṣe gẹ́gẹ́ bí àmódi ló padà wá lọ, eléyìí ó fà wẹ́lẹ̀, ló sì máa kan pé támòdì bá ti sàn o, òun padà ṣe kí ni, gbèsè ohun tóun jẹ nínú àwẹ̀ òun padà san. Ama in kana al-maridu mimman la yurja zawalu al-marad fa yut'imu an kulli yawmi miskin, an kulli yawm miskin, an kulli yawmin miskin miskinan. Wa kadha ash-shaykh al-fani wal ajuz al-kabir wal ajuz al-kabira. Àmọ́ alámòdì tó ṣe ká ní pé kò sí ìran kan pé àmódi tí ń ṣe yìí ó lè filẹ̀, gẹ́gẹ́ tí diabetes ti kọjá ẹnu àlà fún ẹ̀rì tó ti wọnú kan mi, gbogbo ẹni tí ń bẹ nínú ìgbésẹ̀ yìí àtọlọ́dọ̀ọ́lọ́ kọba dẹ́dà bá wò wọ́n sàn. Àbí ẹni tó ṣe ká ní pé ìṣẹ́ yìí ó ti kọjá ẹnu àlà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbó tó ṣe ká ní pé ó ti gbé jókòó táwa náà sì pé ẹnu stick fáàrọ̀ ló wà, kí lòun máa ṣe? Fa it'ima an kulli yawmin miskinan, ọjọ́ kọ̀ọ̀kan ló fi mọ fún àwọn èèyàn ní oúnjẹ, ló fún ní oúnjẹ ní sáàrì, ló fún ní oúnjẹ ní tùnú ẹ̀rí. Wàkádà Sheikh Al-Fani, àwa dàpọ̀ mọ́ wọn Sheikh Al-Fani arúgbó tó ṣe ká ní pé ó ti dé ibi tó yẹ kó dé, ara náà ti dògbó, ó ti kọjá ẹnu àlà. Òun gan àmódi tí ń ṣe yìí, àmódi ògbó, àmódi kan tó lè filẹ̀ mọ́ ẹ̀yí àkìsábẹ́ ẹni tí àmódi tí ń ṣe tí ò ràn kàn pé ó tún lè fòun lẹ̀ mọ́, kò sí ràn kàn. Wal ajuzul kabira, bákan náà arúgbó lóbìnrin tó ṣe pé kí ni ó ti dàgbà ẹ̀rí. Bákan náà al-mar'atul hamil, iná wọn tí wọ́n ní gbàwẹ̀, òun náà ni obìnrin tó ṣe ká ní pé alhamil tí ń bẹ lóyún, yajibu alayha as-sawm hala hamliha. Ẹ̀rí tí ẹni wípé nígbà tí kankan ò bá ṣe ló gba àwẹ̀ nígbà tí ń bẹ lákòókò oyún, àkókò oyún ẹ̀ ọ̀ranyàn ni kó gbà. Ila idha in khafat alhami ala nafsiha aw janiniha min sawmi Ramadan, nígbà tí bá bẹ̀rù pé lórí rẹ̀ àbí lórí ohun tí ń bẹ nínú inú rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ pé tóun bá gbàwẹ̀ wò ló kó ìnira bá òun. Aftarat wa alayha al-qada, onítìbí ló jẹun kò ní gbàwẹ̀, àmọ́ ló padà san òdiwọ̀n ihun tó jẹ gẹ́gẹ́ bí gbèsè yẹn. Sha'nuha fi dhalika sha'nu al-marid alladhi la yaqwi ala as-sawm aw yukhsha minhu ala nafsihi madarra. Ẹ̀yìn wọ́n ní ìṣe tí ó dà gẹ́gẹ́ bí aláàrẹ̀ tó ṣe ká ní pé kò ní agbára láti gba àwẹ̀, àbí tó ṣe ká ní pé ń páyà yakhsha, à ń páyà lára rẹ̀ ìnira nígbà tó bá gbàwẹ̀ yìí, nígbà tí àmódi ẹ̀ tó bá tán ló padà ṣe kíni, ló padà san àwọn ohun tí ó jẹ gẹ́gẹ́ bí gbèsè.
Èyí tó wá kún, nítorí abala méjì ni ọ̀rọ̀ wa pín sí, òun náà ni el-mufattiratu el-mu'asira, àwọn nǹkan tí ń wó àwọ̀ ẹni tó jẹ́ àwọn nǹkan ìgbàlódé, ẹ̀rí nínú ìgbàlódé tá à ń lò tó lè wó ohun tí ń jẹ́ àwọ̀ ẹni. Ẹ̀rí nígbà tí a bá wò hunaka mufattiratu dalla nasu wal ijma' ala annaha mufsida lis-siyam. Àwọn kan ń bẹ nínú àwọn kan tí ń wó àwọ̀ ẹni, tí ń sọ ẹni àwọ̀ èèyàn, tí ń sọ di pé olówó gbàwẹ̀. Àyè pé méjì ló pín sí. Àwọn kan ń bẹ tó ṣe ká ní pé arínásù láti inú Qur'an, ọ̀rọ̀ láti inú Qur'an, láti ọ̀nù hadith Anabi sallallahu alayhi wa sallam pé irúfẹ́ ṣe yìí a máa ń bẹ àwẹ̀ aláwẹ̀ jẹ́ tí ẹnu kò lè rẹ̀, gẹ́gẹ́ bí jíjẹ ni, ó máa mọ̀ ó fi jẹun, ó máa mọ̀ ó fi mu, ó ṣàṣepọ̀ láti ìgbà tí láàrin ohun tí ń jẹ́ àlùfájàrí tó ti yọ títí òun ó fi ṣe kí ni, ó fi wọ̀ àkókò yẹ kí èèyàn ní àṣepọ̀. Àwọn àfáà wọ́n fẹnu kò lérí ẹ pé àwẹ̀ yẹn ti bàjẹ́. Ẹni tó rí kan oṣù ni, ẹ̀jẹ̀ bímọ ni, ẹni tó ṣe ká ní pé ó fa ìbì wá lẹ́ni tó mọ̀ọ́mọ̀ fa ìbì wá, àbẹ́ ṣe ká ní pé kí ni, ó gbé ẹ̀sìn kalẹ̀, ó ní òun kó nu ẹ̀sìn, àbẹ́ni tó dà níyàn pé òun ti ṣíun ẹ̀rí, irúfẹ́ àwọn kan yìí ó ba àwẹ̀ jẹ́ ní ohun tó ṣe ká ní pé kò sí àní-àní bẹ̀ lọ́dọ̀ wọn àfà. Àmọ́ ní ìgbà tí náwọn àkókò tí à ń lò yìí, àwọn kankan ń bẹ tó ṣe ká ní pé a rí pé a máa ń ṣe tó jẹ́ àwọn kan ìgbà tá à ń lò, òun là á, àwọn kan ìgbà tá à ń lò ni. Àwọn kìíní yìí sì ní ewu tó ṣe ká ní pé ó lè ba àwẹ̀ èèyàn jẹ́, òun la fẹ́ sọ nípa rẹ̀. Nínú àwọn ìṣe ìkọ́jú dambil hijama, èyí ni wáyé lásìkò Ànábì sallallahu alaihi wasallam. Ànábì ní afdal hajj wal mahjum. Hadisi àwọn pọ̀ lè rẹ̀, nítorí pé àwọn àfáà ní pé hadisi mansukh, pé èyí tí Ànábì gbé ṣe lẹ́yìn náà ni kó ṣe hijama nígbà tí bá ń bẹ nínú ààwẹ̀, ọ̀rọ̀ wà lérí ẹ̀. Ikhtalafa al-ulama fi dhalik. Àmọ́ èyí tó ṣe ká ní pé ó jẹ́ gbajúgbajà, wala siyama nínú mazhab Imam Ahmad, ní wípé annaha tuftir sawm, ìmá ṣe kí ni, ìmá jẹ́ kí àwẹ̀ kó kú, a máa ń bàwẹ̀ jẹ́. Wa hadha huwa al-qawl rajjahahu jama'atu min ahli al-ilm. Ń bẹ́ náà wọ́n àfà tí wọ́n ṣe ká ní pé òun ni wọ́n yàn láàyò, òun ló sì tẹ̀wọ̀n lọ́dọ̀ wọn. Wa aftat bihi al-lajnatu da'ima, ẹ̀rí lajnatu da'ima, ẹ̀rí ìgbìmọ̀ tó wà níbi ọ̀rọ̀ ìfún èsì, ìdáhùn èsì ní ilẹ̀ Lárúbáwá ní mamlaka. Wakadha ọ̀rọ̀ Sheikh Ibn Baz ni wa Uthaymin rahimahullah ta'ala, ẹ̀rí fala awla an yataba'ada anha asna as-siyam ihtiyatan li dinihi. Èyí tó fi dára fún mùsùlùmí ni pé kí mùsùlùmí kó gbìyànjú láti jìnnà sí ó fẹ́ ṣe yìí nínú àwẹ̀, lẹ́yìn tí fi ń protéger, tí fi ń fún ẹ̀sìn ẹ̀ ní reserve. Ẹ̀rí wala yahtajim illa fil layl, tí ẹ bá fẹ́ ṣe hijama kó gbìyànjú kó yí pé ó ṣe lálẹ́. Wa misluhu, èyí tí ó lè wáyé nínú àkókò wa tí a ń lò ní pé sahbu dam el-kathir, òun ni kí a gbé ká yọ ẹ̀jẹ̀, ká fúnni lẹ́jẹ̀, don de sang tí a ń ṣe yẹn, don de sang, ẹ̀bí tabarru'in, lẹ́yìn tí ń fún ẹ̀jẹ̀, nítorí ẹ̀jẹ̀ ò sínú tí a máa ń ta. Gbogbo ohun tó ti jẹ́ ajzaul insana, èèyàn yìí ta, èèyàn yìí ta, èèwọ̀ nínú ṣẹ̀ríà. Ẹ̀rí ajzaul insan, ìwọ̀n tó ti já sí pé gẹ́gẹ́ bí pé a ń fẹ́ ṣiṣẹ́ fún yàn, wọ́n bùkátà ìkankan lára èèyàn, ẹ̀rí tí wọ́n fẹ́ gbé fún ẹlòmíì níbi ìṣiṣẹ́ iṣẹ́ Ìgbàlódé gẹ́gẹ́ bí medicine. Ẹ̀rí irúfẹ́ nǹkan yẹn àyíta, a sì máa ń yọ ní ìgbà tó ń ti bí bá ṣe kí ni ó bá ti yọ̀ǹda ṣíwájú kó tó kú. Ẹ̀yìn olòmí sì máa ń bẹ láyé, àwọn nǹkan míì ń bẹ nínú àgọ́ ara wa tí a bùkátà, wallahi a bùkátà ẹ̀, ó jẹ́ ẹ̀sẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni. Tó lómi bá bùkátà rẹ̀, á yọ á fún tó lè sì tí kù, a ò gbọdọ̀ ta. Ẹ̀rí ìdán amma akhdhu dam al-qalil, ẹ̀rí nígbà tí a bá gbẹ ẹ̀jẹ̀ tó bá pọ̀, ẹ̀rí fún don de sang, a gbọ́dọ̀ ṣe kí ni, a ò gbọ́dọ̀ àbára àti àwẹ̀ bàjẹ́, àwẹ̀ bàjẹ́. Ẹ̀rí amma akhdhu dam al-qalil, àmọ́ tó bá jẹ́ dam al-qalil, ẹ̀jẹ̀ tó bá kéré, min al-warid, ayọ́ látara aṣan báyìí, li tahlil, àfi ṣe ohun tí ń jẹ́ analyse, àwọn testing, aw ghayrihi, fasahih annahu la yuftir as-sa'im, èyí ní ò bá àwẹ̀ jẹ́. Lakin idha kasura fala awla yani ta'jiluhu ila al-layl. Àmọ́ tá a bá máa pé ó fẹ́ pọ̀ níbi analyse tó fẹ́ ṣe, ó fẹ́ pọ̀, ká gbìyànjú ká sún síwájú kó di alẹ́. Ẹ̀yìn àwọn kan pọ̀ pípọ̀ tí Ọlọ́run ní àfilélẹ̀ tí a fẹ́ sọ fúnra wa, àmọ́ sábà àsìkò wa, àpèjúwe náà ni ẹ̀jẹ̀ tí ń bọ́ta mú òfèlè yìí tí ìṣe ká ní pé ṣú àyàn kọ́ ló fi bọ́ta, wọ́n ń yọ eyín fún ni, ẹni tí ń bẹ náà rẹ̀ tí a yọ eyín fún tẹ́jẹ̀ bọ́ta kò tí ì burú, àyẹ̀bẹ̀kọ ẹ̀jẹ̀ bọ́ta olú ẹ̀gbọ́gbẹ tẹ́jẹ̀ díẹ̀ bọ́ta kò tí ì bu, kò tí ì wà nínú tó ṣe ká ń pé ń ba àwẹ̀ jẹ́. Ẹ̀rí mo ká ní èyí tí a sọ náà ó kéré ó pọ̀, kí ọba dẹ́dà kó bá a sọ di pípọ̀, kí ládàá rẹ̀ kó sì pọ̀, ká bá nínú òṣùwọ̀n wa ìjọ o yawma la yanfa'u fihi malun wala banun illa man ata Allah bi qalbin salim. Ẹ̀rí àkí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, àwọn náà ta sì wá ń bá ọlọ́mọṣà bá a san kó wá ní ẹ̀san rí aláìkú méjì ọlájẹ́ kan ṣọlọ́run. Àwọn fi dídá àsìkò fi kí àwọn Alájì wa Abdulrasaq àti Alájì wa Musa, ìbíbẹ Ọlọ́run ọba tí máa ń bẹ pẹ̀lú ẹni tí yóò ní fi ṣìṣe, ọlọ́mọṣà jọ máa bẹ pẹ̀lú yìí. Wala la hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Allahu akbar, Allah.